Ní Kánò, àfàìmọ̀ kí Ganduje má dojú ti Tinubu. Àwọn èsì ìdìbò tó ń wọlé láti ìpínlẹ̀ Kánò kò fọkàn àwọn olùfẹ́ APC gbogbo balẹ̀ rárá o. Bẹ́ẹ̀ ni kò fọkàn àwọn alátìlẹ́yìn Aṣíwájú Bọ́lá Tinubu tó ń dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ náà pàápàá balẹ̀, nítorí ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ kò dáa. APC kò má rí bò gidi mú níbẹ̀. Àwọn NNPP, ẹgbẹ́ òṣèlú Rabiu Kwankwaso, ló ń kó gbogbo ìbò tí wọ́n ń di. Ẹgbẹ́ náà ló sì ń ṣáájú àwọn tó kù gbogbo. Ọ̀kan nínú àwọn ìpínlẹ̀ tí Aṣíwájú Tinubu ti gbójúlé pé yóò jẹ́ tòun ní Kánò, nítorí Abdullahi Ganduje tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ náà kò fi bò rárá pé nílé ni lóko ni tí Tinubu lòun ń ṣe. Kò sì sí ibi tí Tinubu ń lọ tí kì í bá a dé. Kò sì sí ètò kan tí APC yóò gbé kalẹ̀ fún òǹdùpọ̀ ààrẹ náà tí kò ní jẹ́ òun ni yóò ṣáájú wọn. Òun ni yóò ṣáájú nìkan kọ́, yóò máa sọ fún gbogbo èèyàn pé tí aṣíwájú ni kí wọ́n ṣe ni. Ní ìpínlẹ̀ rẹ̀ ẹ̀wẹ̀, kò sí ìgbèríko kan tí Ganduje kò ti dé ní Kánò yìí tó ń polówó Tinubu káàkiri. Ṣùgbọ́n nígbà tí èsì ìdìbò bẹ̀rẹ̀ sí jáde yìí ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ náà, níbi yòówù tí èsì náà bá ti jáde wá, ẹgbẹ́ Kwankwaso yìí ní borí gbogbo wọn. Nígbà tí ọ̀rọ̀ náà yóò tilẹ̀ fojú hàn gbangba, ọmọ bíbí inú Ganduje fúnra rẹ̀, ìyẹn Abba Ganduje náà dupò láti lọ sílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti àdúgbò Dawakin Tofa. Ṣùgbọ́n ànàjátí ní Tìjání Jóbè ti ẹgbẹ́ NNPP yìí náà, tí wọ́n sì fi ìdí rẹ̀ kalẹ̀ pé kò lè lọ síbì kan, kó jókòó ti bàbá rẹ̀ nílé. Ohun tó mú ìbẹ̀rù wà nínú àwọn èsì tó ń jáde yìí ni pé Kánò ni wọ́n kọ orúkọ rẹ̀ sínú ìwé òfin Nàìjíríà pé èrò ti pọ̀ sí jùlọ. Ẹgbẹ́ òṣèlú yòówù tó bá sì ń du ipò ààrẹ máa ń làkàkà láti mú Kánò mọ́ ni, nítorí bí olóṣèlú kan bá ti mú Kánò tó sì mú Èkó, ìṣòro rẹ̀ dínkù dáadáa ni. Ohun tí Tinubu sì gbójúlé rèé, ìdí sì nìyí tó fi ń ṣe gbogbo àtìlẹ́yìn fún wọn ní Kánò, tó sì fi ọ̀pọ̀lọpọ̀ owó ran ìjọba bẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí nǹkan wá dàrú mọ́ Ganduje fúnra ẹ̀ lọ́wọ́ yìí, àfàìmọ̀ kó má dojú ti Tinubu o.